Ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́.
Adékẹ́mi àbí kí ni wọ́n forúkọ
Ọ̀gá Fadékẹ́mi máa ń pọ̀ Fadékẹ́mi.
Báyé bá gba tápà rẹ̀ yóò kọ́ lè gùn ni.
Ah.
Ṣé tí ń dun ẹ̀yin méjèèjì ni? Àbẹ́ẹ̀pẹ́ ẹ̀ gbọ́.
Pé kí ni?
Ẹ tẹ́ wọ́n gbọ́ wọn ti máa gbọ́. Lóòótọ́ ọ̀gá tiyín òun ni alága báyìí báyìí. Àmọ́ lásìkò tá a wà yìí, Akọ́ládé ọ̀gá tèmi gbogbogbò. Àwọn kan sọ àràbà sí mi gbogbo ọgbà yìí kìjikìji. Pó gbogbo ibi tó bá ti wà, gbogbo ibi tó bá wà kó máa gbọ́.
Tọ́ bá ń tàn ọ́ má tanra rẹ̀.
Ọ̀gá fẹ́rẹ̀.
Ìtọ́ ń lọ tó ń lọ tó ń bọ̀ bí lẹ̀kẹ̀ dì. Mo rí ọ tó ń wo bí tó bá lẹ́gẹ̀kẹ́ ń nà ọ́ di blue black.
Ọ̀gá máa fa ya pẹ́rẹpẹ̀rẹ, a máa ya òní rẹ̀ síbi.
Ẹ̀yin ọmọ ìyá ẹ̀ tẹ́ o. Ọ̀dà kò sí wàhálà. Bẹ́ẹ̀ bá gbà kí n lẹ̀ mọ́ bí pẹ̀lú ògọ́lọ́ mo lọ lẹ̀ mọ́ bòmí. Wọ́n wá bí yàrá yà yín dà kí n rí yín bẹ̀.
Tó bá bí ọ̀dà tó bá bí ọ̀dà kọlẹ̀ wọ́n kò bọ́ ṣe rí bí ọmọ láńké.
Ọ̀gá ẹ̀ dára. Ọ̀gá ọ̀rọ̀ àkọ́fẹ́ràn rẹ̀ bò mí.
Lẹ́ tó bá bí dà.
Adékẹ́mi
tẹ́lẹ̀ tẹ́lẹ̀.